Sam Larry kò kú o, ilé-ìwòsàn ló wà tó ti ń gbàtọ́jú lọ́wọ́. Ní báyìí, àwọn ẹbí gbajúmọ̀ ọmọ jayéjayé tó tún máa ń ṣàtìlẹ́yìn fáwọn olórin nni, Ọ̀gbẹ́ni Samson Balógun Ọlámilẹ́kan Ẹlẹ́tù, ẹni táwọn èèyàn mọ̀ sí Sam Larry, ti sọ pé kò kú o. Wọ́n ní iléèwòsàn aládàáni kan nílùú Èkó ló wà níbi tó ti ń gbàtọ́jú lẹ́yìn tó ní ìjàm̀bá mọ́tò lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù keje ọdún 2026 yìí. Kí àwọn ẹbí rẹ̀ tóó bọ́ síta sọ̀rọ̀ ọ̀hún làwọn kan ti ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan kiri pé kò pẹ́ tí wọ́n gbé e dé iléèwòsàn náà ló ti kú. Wọ́n ní ẹ̀ṣọ́ rẹ̀ kan, Adéwálé, nìkan ló kú sínú ìjàm̀bá náà nítorí tó jẹ́ pé apá ibi tó jókòó sí gan-an ni mọ́tò náà fi kọ lu tìrẹ́là mi-ín tí ìṣẹ̀lẹ̀ náà sì bá a lójijì. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, ẹbí rẹ̀ kan tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún fajúro gidi sí bí àwọn aráàlú kan ṣe ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ tójú wọn kò tó nípa Sam Larry jáde àti bí àwọn kan ṣe ń ro ikú rò ó láì jẹ́ pé ó ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀. Bẹ́ ò bá gbàgbé, ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù keje ọdún yìí ní ìròyìn nípa ìjàm̀bá mọ́tò tí Sam Larry ní lójúnà márosẹ̀ tuntun kan tíjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe sílùú Èkó, ìyẹn Lagos-Calabar Coastal Road gbòde kan. Lójú-ẹsẹ̀ tí mọ́tò rẹ̀ lásídẹ̀ǹtì ní ẹ̀ṣọ́ rẹ̀ Adéwálé ti kú nígbà táwọn aráàlú kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn sáré gbé Sam Larry lọ sí iléèwòsàn aládàáni kan tó wà lágbègbè náà fún ìtọ́jú tó péye. Àwọn tí wọ́n rí i lásìkò tí mọ́tò rẹ̀ lásídẹ̀ǹtì lọ́jọ́ náà sọ pé Ọlọ́run ló yọ ọ́ nítorí wómúwómú báyìí ní iwájú mọ́tò rẹ̀ rún nítorí bó ṣe lọ́ọ́ forí sọ tìrẹ́là mi-ín lójijì níbi tíyẹn bàjẹ́ sí. Ọ̀rọ̀ burúkú táwọn kan sì ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọ̀hún ni pé orí olóògbé Ìléríolúwà Lọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ló mú un. Bẹ́ ò bá gbàgbé, Sam Larry yìí làwọn kan fẹ̀sùn kàn pé ọwọ́ rẹ̀ kò mọ́ nínú ikú Mohbad. Gbàrà tí Mohbad sì kú tán làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í nàka àbùkù sí i pé kó wàá sọ tẹnu rẹ̀ lórí ohun tó mọ̀ nípa ikú olóògbé náà, nítorí nígbà tí Mohbad fi wà láyé ṣe ni Sam Larry àti Ọ̀gbẹ́ni Azeez Fáṣọlá, ẹni táwọn èèyàn mọ̀ sí Naira Marley, ìyẹn ọ̀gá Mohbad, máa ń lù ú nítorí tí olóògbé náà sọ pé òun kò bá wọn ṣe papọ̀ mọ́. Èyí ló mú kí ọlọ́pàá fìwé pe Sam Larry àti Naira Marley pé kí wọ́n wáá sọ tẹnu wọn lórí ikú olóògbé náà lórí ẹ̀sùn táwọn aráàlú fi kàn wọ́n. Nígbà tó máa fi di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2023, Sam Larry yọjú sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lẹ́yìn tó dé sí Nàìjíríà láti orílẹ̀-èdè Kenya tó lọ. Ní ìbẹ̀rẹ̀ ọdún 2025 ní adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan nílùú Èkó bá dájọ́ pé kó máa lọ láyọ̀ àti àlàáfíà lórí ẹjọ́ náà. Adájọ́ náà ní kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án.